Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi ò sùn mọ́ níjà apá ni wọ́n mọ̀ tí gbẹgbẹ lóko. Ẹ kí n kì í kọ̀ ẹ̀yin, ẹ má bínú. Ẹ̀yin sọ́ni atúntí á jí lónìí o, ọ̀gẹ́rẹ́ ọ̀wẹ̀rẹ̀ ẹ bá wọn mọ̀ bọ̀ o. Àwọn ọmọ pẹ́ jẹ́ wọn gbé sí alẹ́ nu tí wọ́n fún wa lóúnjẹ wọ́n mọ̀ bọ̀ lónìí o. Yóò tó máa gbé bọ̀. Ẹ̀yin ìyá gbogbo orí wa ẹ̀wọ̀n yín o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o.
Bàbá.
Fágbèmí. Fágbèmí. Jókòó, jókòó. Sí ò sí kí lè.
Ẹ wo, mo mú ròyìn ayọ̀ wá fún yín ni o.
Irú yáyọ. Èmi kọ́ ló mú lórí ayọ̀ wá fún àwọn ìyá ni. Ẹ̀yin ìyá, olúwa lọ́wọ́ yín, ìyá olúwa.
Bàbá, ṣé ẹ rántí pé mo ní mo fẹ́ di dókítà? Mo ti di professional doctor báyìí. Àwọn dókítà oníṣègùn òyìnbó.
Oníṣègùn òyìnbó. Lẹ́ẹ̀rí kan, lẹ́ẹ̀rí kan, dókítà kúnlẹ̀ wá ni o. Àtúní mo sọ wọn pé wọ́n mú ọ nítorí pé kí ni àwọn ìyá mi tó wà lẹ́yìn mi wọn ò fi mí lẹ̀, àwọn náà ń gbọ́yàn sí alẹ́ nu tí wọ́n ń gbé fún àwọn òdòdó tí a ogún oríire.
Ẹ bá mi, mo sọ wọn pé tí àwọn ìyá bá ní àìsàn.
Ṣe irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Àwọn á jẹ́ bèbí, àwọn jọmọdé ó dẹ̀rù. Àwọn ìyá náà wọ́n gún ọ lábẹ́rẹ́, àwọn ìyá wà ní gún ọ lábẹ́rẹ́. Ẹ yà sọ pé káwọn ìyá má bínú, má bínú.
Ìyá, ẹ má bínú o.
Àwọn ìyá kọ́ ní ìwọ kọ́ ló gún àwọn ìyá lábẹ́rẹ́, àwọn ìyá ní gún ọ lábẹ́rẹ́, àwọn ìyá ní ń tọ́jú ẹ̀. Ọ̀dẹ̀. Ajá bẹ́rẹ̀ àjá àwọn ìyá bẹ́rẹ̀ àjá dẹ̀rù. Gbẹ́ni ẹ̀ lọ. Gómìnà! Gómìnà! Kí gómìnà! Kí gómìnà! Kí gómìnà!
How are you? You were last.
Gómìnà! Gómìnà mọ̀lá tiẹ̀, mọ̀lá tiẹ̀, mọ̀lá tiẹ̀, ọ̀gá ìlà, dọ́kítọ̀ dídọ̀.
Ẹ pẹ̀lẹ́ sá, àdẹ̀kù ìlú wa yìí. Ìlú ni àdàgàn.
Yíò sì wá sí la yí o.
Ah, bàbá. Actually sir, ẹ mọ̀ pé kí lorúkọ ẹ̀, ìbò tí mò ń ìgbàgbọ́ tí a gbé lọ́jọ́ sí yẹn, ọwọ́ wa ti.
Ẹ ti wọlé! Ẹ ti wọlé! Gómìnà! Ẹ ti wọlé! Gígé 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 gómìnà! Ẹ kò ẹ̀yin ìyá àdúgbò àdúgbò gómìnà orí balẹ̀ ìyá wọn yà káwọn yà ẹ ní mi rẹ ẹ fáwọn náà gbé yín wọlé ẹ kí ẹ náà ní. Ìyẹn ṣeun, ìyẹn ṣeun. Ẹ̀yin sẹ́rí dọ́ọ̀kì ní àná mo kọ́kọ́ fẹ́ pè, ṣùgbọ́n àwọn tí ń ṣe sẹ́lúlà mi tí bá ti pè báyìí, àwọn kan ní wọ́n ń sọ èbó ń bẹ̀.
Ok, ẹ̀mí pé àwọn fóònù.
Àwọn kan ní wọ́n ń sọ èbó ń bẹ̀ báwo nígbà tí gómìnà bá wa nígbà yín sọ̀rọ̀. Ṣé rí àwọn ìyá náà wọ́n ní pé kí n bi yín pé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá yàgà wọlé o, tọ́lọ̀ tiẹ̀ wá ẹ̀ táwọn ìyá ti ṣe báyìí tẹ̀ ti wọlé pé kí ni ẹ fẹ́ ṣe gan-an, kí ni àwọn kí ni wọ́n pè é tẹ fẹ́ ṣe fáwọn aráàlú.
Ok, nǹkan tẹ́ ń try láti sọ nísìnyí pé kí ni àwọn nǹkan tí a máa ṣe sílùú nígbà tá a bá wọlé.
Ojú àná.
Actually, baba, many things la máa ṣe. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, èmi ò kí ń ṣe gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ governor. Iṣẹ́ gidi la wá ṣe ní, kì í ṣe pé ká máa fọwọ́ mẹ́wàá wá jẹun. No, not at all. Governor wa yóò ní gbára dáadáa. Ó tiẹ̀ tó àwọn ọmọ yahoo yahoo and co yẹn, every one of them la máa lépa. Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ pẹ́nu.
Ẹ̀kẹ́tẹ̀, màá wọ́n ti ń bà nǹkan jẹ́ jù.
Gómìnà yóò lè díẹ̀.
Will you keep quiet?
Ẹ jẹ́ rí àwọn ọmọ pẹ́nu, àwọn náà ń gbé nǹkan sí alẹ́ nu. Ẹ wọ́n lè ẹ jẹ́ ọmọ ìjà yóò ní wọn lọ.
Àwọn abájẹ ní.
Ẹ káwọn ọmọ pẹ́ wọn tí wọ́n gbọ́ pẹ́ wọn lọ.
Tó ń bí mi nínú gbọ́ngàn. Ah, bàbá, inú ń bí mi.
Gómìnà, bàjẹ́ ló bí ọ, bínú máa ń bí ọ, inú máa ń bí àwọn ìyá náà.
Bàbá, bínú ṣe bí mi, mo lè pa gbogbo wọn dànù.
Pa wọn. Gómìnà, sórí àwọn tó bá ṣe ọ̀bọ ọba pa wọ́n run kò léwọ̀. Bọ́bá yẹ pé méjì ni wọ́n, àwọn èèyàn pa mẹ́rin. Bọ́bá yẹ pé mẹ́ta ni wọ́n, àwọn èèyàn pa mẹ́fà. Bọ́bá jẹ́ pé gbogbo ayé ni àwọn èèyàn pa gbogbo ayé, ó pọ̀ wọn ni.
Actually, ṣé ráwọn tó ṣẹ̀ mí yẹn, àwọn dókítà ni. Ah, bàbá, olórí burúkú ni wọ́n.
Ẹ ẹ lórí àwọn dókítà èwo bẹ́ẹ̀?
Àwọn doctors.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Àwọn abẹ́rẹ́.
Àwọn oníṣègùn òyìnbó.
Yes, àwọn yẹn. Bàbá, ayé wọn máa bàjẹ́.
Àgbọ̀ ọmọ gómìnà ní sùúrù má sọ bẹ́ẹ̀ mọ́.
Olórí burúkú ni wọ́n, ayé wọn ò dẹ̀ ní dáa.
Wọ́n tí ó bá yẹ kó mo rọ táwọn èèyàn mọ́ lára ni, ìbá ní kí lè gbé omi.
Ah, bàbá yẹn ṣépè fún mi náà.
Bẹ́ẹ̀ni.
Mo bá lórí everything now.
Pé kí ni?
Mo ti di gómìnà sí o. Gbogbo àwọn ìyá tẹ́ gbé kalẹ̀ yìí, èmi ni gómìnà wọn.
Àwọn tó wọ́ sọ́ra àwọn tó wà mí, wọ́n mọ bó ṣe dépò gómìnà.
Bàbá ẹ fi yẹn lẹ̀, mo ti jọba lórí everybody.
Will you keep quiet?
Ẹ ní sùúrù, ẹ bí mi lè pé kí ló ṣẹlẹ̀, ẹ kàn bára ní.
Bí wọ́n ṣe.
Kí wọ́n ṣe lẹ́nu kò ṣe rí ọ̀dà kí wọ́n ṣe fún ọ.
Ẹ fẹ́ gbọ́ ni, kí n tó di gómìnà yẹn tí mo ṣì wà ní street tí mò ń hustle lọ́wọ́. Ọmọ kan ṣoṣo tí mo ní, mo gbé lọ sí hospital, ara ẹ̀ ò yá. Wọ́n dẹ̀ ní kí lọ mú iye báyìí wá. Mi ì dẹ̀ lówó kan lọ́wọ́. Mo wá lọ sí street, mo lọ hustle, mo ní kó máa treat ọmọ yẹn lọ. Ẹ lè believe pé over 10 hours tí mo ti lọ gbà tí mo máa dé báyìí, wọn fọwọ́ kọ́ ọmọ mi yẹn.
Wọ́n jojú ẹ̀.
Over 10 hours, wọ́n dẹ̀ fi ọmọ yẹn lẹ̀ síbẹ̀ yẹn.
Wọ́n jojú ẹ̀.
Tí ẹ̀mí fi bọ́ lára ọmọ mi yẹn náà, bàbá.
Ó kú.
Ẹ ṣe he.
Ó dùn mí ni. Ó já mi lára jẹ.
Bí wọ́n ṣe máa ṣe.
Ó já mi lára jẹ.
Wọ́n wá lè sẹ̀wọ̀n. Ó gbójú ni o, ó gbójú ni.
Bàbá, tí báyìí ṣe bẹ́ẹ̀ ṣe jẹ́ o. Èèyàn kan lè bá mi dánrọ́ ilé o.
Wo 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 wo. Tó ọmọ ní tó fi gbójú ni pé tó ọmọkùnrin tó bá mi lẹ́ẹ̀kan. Ọmọ tó bá mi, dókítà ni.
Ẹ kí ló wá
Ọmọ mi kan lọ, dókítà ni.
Bàbá, ṣé ẹ rọ́mọ yín àti àwọn òòṣà àbí whatever tẹ́ ẹ kó jọ yìí àtẹ̀yìn kankan fúnra yín, ẹnikẹ́ni tó bá tí ń bá ní tó bá ṣe dókítà nínú yín, you are going to jail. Ṣé mo tún ẹ ẹ̀wọ̀n lẹ máa kú sí.